Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo gbọ́ ni. I don't know how far it's true o. I don't know. Kọ́ ló máa pè mí jẹ́rìí nǹkan tí kò ṣojú mi o. Bó kíkun kan fi sọ̀rọ̀ ni pé ẹ má jẹ́ ká máa wo ago alágo ṣiṣẹ́. All that glitters are not gold, and salt and sugar ń gbà mí, they look alike but wọ́n yàtọ̀ síra wọn. Mo tún gbọ́ ni pé àwọn kan máa kúrò ní Nàìjíríà, wọ́n á lọ sí ìlú bóyá Dubai, bóyá Saudi Arabia, wọ́n á lọ síbẹ̀. Obìnrin kan ni mo gbọ́ tó wá, wọ́n fi nǹkan bojú ẹ̀, tó ní òun kàn ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ òun pé báwo ló ṣe ń rí owó, pé ó wá ní àwọn ló ń ṣe iṣẹ́ ní Dubai ni o, àwọn ló ń ṣiṣẹ́ ní Saudi Arabia ni o. Wọ́n á rò pé irú iṣẹ́ òun, ó lóun ò lè sọ irú iṣẹ́ yẹn fún pé kó tó bá tẹ̀lé òun lọ, ó máa make owó. Bí yẹn ṣe tẹ̀lé lọ nìyẹn. Ìyẹn ló wá wá sórí TV Nàìjíríà tó ní kò tiẹ̀ yé mi pé ìgbẹ́ ló ń yà sáwọn lẹ́nu. Àwọn òyìnbó aráàlú yẹn, àwọn á sùn sílẹ̀, wọ́n á yàgbẹ́ sí àwọn lẹ́nu. Mo ti rírú ẹ̀rí náà tí èèyàn kan send years ago. Èmi ò mọ̀ pé iṣẹ́ ló fi ń ṣe. Mo rí obìnrin yẹn, ó sùn sílẹ̀ báyìí. Aráàlú yẹn, ó dẹ̀ yàgbẹ́ sí lẹ́nu. Ó dẹ̀ tún fi ìgbẹ́ yẹn, obìnrin yẹn tó yàgbẹ́ sí lẹ́nu, ó tún fi ìgbẹ́ yẹn, bóyá ó jẹ́ o, because mi tiẹ̀ lè wò ó tán. Ó tún fi ìgbẹ́ yẹn rá ara ẹ̀ náà. So, má ní kí n fi sọ̀rọ̀. Ẹni tó bá mọ ibi tẹ́gbẹ́ òun ti là, ó máa sáré ni o. Ẹlòmíì wọ́n á máa wo ni, kò ń kúrò nílé, kò ń ṣiṣẹ́. Á dẹ̀ máa sọ pé àwọn ní owó, àwọn ń kọ́lé, àwọn ṣe gbogbo ẹ̀. Kó wá jẹ́ pé ìgbẹ́ ló lọ ń yà sí wọn lẹ́nu. Ọlọ́run má mú wa o. Èmi ò mọ bí èèyàn ṣe máa degrade ara ẹ̀ so low. Tó jẹ́ pé ó máa lọ máa jẹ̀gbẹ́ ni. Because ebi wo ló fẹ́ pààyàn pé wọ́n wá máa ya ìgbẹ́ sí ẹ lẹ́nu, wá bá máa jẹ. Because a lot of those people, alápá má lè ṣiṣẹ́ ni wọ́n. Some people are just lazy. Some of them, mo kì í ṣe gbogbo wọn, Ọlọ́run má mú gbogbo wa o. They are just lazy. Because báwo ló ṣe máa yà á ti ẹ gbọ́, àwọn míì ò ń ṣe aṣẹ́wó lọ́tẹ̀ ló ń ṣe. Which is not good náà gbà mí torí diseases tó ń lọ láàárín, torí àwọn diseases mi, they are deadly. But ìgbẹ́ is a waste of our breakdown oúnjẹ tá à ń jẹ. Ó máa kúrò lára wa because ó bá dúró sí ara wa, ìnira ló máa ń jẹ́ fún wa ńgbà mí. Èèyàn kan wá ganu ẹ̀ sílẹ̀, wọ́n á dẹ̀ wá yá ìgbẹ́ yẹn sílẹ̀, wọ́n á dẹ̀ wá máa jẹ. Ìfẹ́ owó, ìfẹ́ owó, we are one of the races ní ayé tó jẹ́ pé Nigerians, we are so materialistic. We love money. After money is money. Some people can do anything for money. Tó lè ṣe máa rí wọ́n sìn tó yẹ pé ritualist. Wọ́n á pa ìyá, wọ́n á pa bàbá, wọ́n á pa ọmọ, wọ́n á pa ẹ̀gbọ́n, wọ́n á pa ọ̀rẹ́ nítorí owó. Wọ́n á gbéyàn láti harvest organ èèyàn nítorí owó. A ní rìn jọ́ tẹ́bí ń pọ̀ náà o. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni o. Be careful. Ẹlòmíì follow follow ló máa ṣe. And some things, when you are into it, you cannot get out. Irú àwọn míì tó máa lọ ń ṣaṣẹ́wó ní abroad ni, táwọn èèyàn máa wá mú wọn láti Nàìjíríà, wọ́n á ti múlẹ̀ pé tí n bá dà yín, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí mi, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sáwọn òbí mi, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sáwọn ẹbí mi. So fear yẹn máa wà nínú àwọn yẹn. Tán ní lè fi àwọn people yẹn, àwọn madam wọn sílẹ̀ tó bá tiẹ̀ dé ìlú yẹn. Ọlọ́run ò ní mú wa o, because sometimes if you say it, wọ́n ní à pé ẹ kò ṣẹlẹ̀ sí ẹni, but for me o, Ọlọ́run ò ní jẹ́ ká burú ṣẹlẹ̀ sí kankan nínú wa o. There's some things tó yẹ pé mo máa pray ni, mo máa pray ni pé Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe o. Mi ní pààyàn o. Mi dẹ̀ lè sell body mi just for pé kí n máa dúró sẹ́gbẹ̀ẹ́ títì. I cannot do it.
Because there are some people that do escort. Ọlọ́run máa mú wa. Bóyá èèyàn lè ṣe escort, bóyá àwọn class madam tó yẹ kó máa ní sugar daddy ẹyọkan àbí méjì, but there is no way I will stand beside the street and somebody will come. I don't know if he's a killer. I don't think I will be able to do that. So kọ́lọ́run dẹ̀ máa mú mi o, because bóyá kò fi mí sí position láti ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mi lè pààyàn, mi lè ṣaṣẹ́wó. Any other job mo lè ṣe, mo lè gbálẹ̀, mo lè ṣiṣẹ́ ní mọ́ṣúárì. Ọlọ́run ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fún àwa sọ́wọ́ ẹni tó máa mú wa mọ́kàn ní kí n fi sọ̀rọ̀ ní o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Then don't wo ago alágo ṣiṣẹ́. Be contented with whatever you have. Ìka yìí kò dọ́gba. Má wo ago alágo ṣiṣẹ́, because a lot of people tá a rí yẹn, somebody just came out. Àwọn actresses yẹn tó ń live lavish life, we don't know what they are into. You don't know, because èló gangan ló fi ń produce movie tẹ máa sọ pé ẹ make millions in it. Don't let anybody fool you. Please don't let anybody fool you. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin nígbà míì, ó ní ẹ̀gbin gan-an ni, because some people, you look at them, but you don't know what they are doing to have this money. You don't know. O mọ̀ bóyá organs èèyàn ló ń tà. O mọ̀ bóyá àwọn ló ń kó àwọn ọmọ ọlọ́mọ lọ ṣiṣẹ́ aṣẹ́wó ní bí irú Italy yẹn. You don't know. Má wo ago alágo ṣiṣẹ́, tẹra mọ́ṣẹ́ ẹ, tẹra pa àbí apá mọ́ iṣẹ́ ẹ. Ọlọ́run ní mú wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ tó máa mú wa. Peace out, ire o.